Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí wa ní kíkí ẹ̀yẹ, mo mà kí wa kíkí ọlà, mo kí wa ní kíkí ọlá o. Kálàáfíà Ọlọ́run kó máa bá gbogbo wa níbikíbi tí a bá wà tí a ti ń wo ètò yìí káàkiri àgbáńlá ayé lásìkò yìí. Porogodo ayé ò nílùú fẹ́ nìkankan wa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká jọ kọ́ra wa lọ́gbọ́n o. Òṣèlú gbòde, ọ̀rọ̀ òṣèlú àwarawa ní orílẹ̀-èdè wa, òun mo fẹ́ ká jọ wò. Àwa Yorùbá, ṣé a máa ń kúnra wa lọ́wọ́ níbi òṣèlú àbí a máa ń jẹra lẹ́yìn ẹsẹ̀? Ìbéèrè yẹn nìyẹn o. Igbo kwenu, ṣé a máa ń kúnra wa lọ́wọ́ tó bá di níbi òṣèlú àbí ìjà nìkan la máa ń jà? Torí ẹ̀yin lẹni sit at home, sit at home yẹn, ẹ mọ̀ nǹkan tó wà ń díẹ̀. I'm not here to come and point a dirty finger to any tribe, but I just want us to be aware and be careful about how some other tribes treat their people. So I want to talk about the primaries right now of Nigeria party all over. So I'm talking about all parties here. At least I will be discussing about two of them, which is APC, the most famous. So APC and PDP. Màá fẹ́ kí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, màá bẹ̀ wá dáadáa, kẹ́ jẹ́ ká farabalẹ̀, ká jọ tẹ́tí sọ̀rọ̀ yìí, kẹ́ wo ọgbọ́n ọmọdé mi àbí n tí mo gbà lérò, torí pé wọ́n sọ pé ọkùnrin tó sunrárà fún ọkùnrin ẹgbẹ́ akọ iṣẹ́ òun náà ló ń ṣe. Mi ò dédé wá sórí ètò lénìí, mo wá nítorí àwa ọmọ Nàìjíríà, àwa ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta, ṣùgbọ́n èyí tó kàn mí gbọ̀ngbọ̀n jù òun náà ni àwa ẹ̀yà tí a jẹ́ ẹ̀yà Yorùbá, nítorí pé mo máa ń gbọ́ lẹ́nu ìyá tó bí mi pé tí èèyàn bá mọjó, yóò máa wo ẹnì kejì ẹ̀ láti fi jó ijó titi ẹ̀. Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ dọwọ́ ẹ̀yin àgbààgbà tí ẹ̀ ń gbọ́ ètò yìí, kẹ́ foríjì mí bẹ̀. So ìyẹn mìíràn wípé tí a bá ń ṣe ìgbésí ayé wa gẹ́gẹ́ bí ìran ní orílẹ̀-èdè Yorùbá yìí, tá a bá ń ṣe ìgbésí ayé wa gẹ́gẹ́ bí ìran ní orílẹ̀-èdè Nàìjíríà, tàbí tí a bá ń ṣe ìgbésí ayé wa gẹ́gẹ́ bí ìran ẹ̀yà Ìgbò ní orílẹ̀-èdè Nàìjíríà, àbí ká sọ pé ẹ̀yà Haúsá, tá a bá dẹ̀ fẹ́ sọ pé ẹ̀yà Haúsá gan sìn, a lè sọ pé ẹ̀yà Haúsá gan mọ́, torí pé ó dà pé a gbọ́ voice àwọn Haúsá mọ́. Àwọn Haúsá ti silent. Nígbà táwa wà ní kékeré tó ń kọ́ wa níwèé, Yorùbá, Ìgbò, Haúsá, òun nìkan ni mo mọ̀. Ṣùgbọ́n sìn Fúlàní ó ti dominate gbogbo name yẹn, ó ti jẹ́ pé Fúlàní la lè máa dárúkọ tá a bá fẹ́ sọ̀rọ̀ northern side ní Nàìjíríà. Tí ó bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn kan, ṣùgbọ́n mo mọ̀ pé mo recognize pé àwọn Haúsá wà o. Ṣùgbọ́n ibi tẹ́mi ń lọ, èyí tó kàn mí, òun ni àwọn ẹ̀kọ́ tó yẹ ká kọ́ ní ara ìran kan nípa òṣèlú wọn. Mo fẹ́ kí gbogbo Nàìjíríà ká kọ́ òṣèlú, kí á jẹ́ ká padà sínú èrò wa, bóyá àwa tí wọ́n ń wò fi tí a ń kọ́ àwọn èèyàn lóṣèlú gan la padà wá ń di ẹni tí ò lọ́gbọ́n nínú òṣèlú, tí a wá ń di ọ̀dàlẹ̀ òṣèlú. Tí ẹ bá nígbàgbé, àwa tí a jẹ́ ìran Yorùbá, kò sí ní tó rújú ń bẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí tó fi dókè òkun, káàkiri àgbáńlá ayé ni ní ká sọ, kò sẹ́ni tí ò mọ òṣèlú. Bàbá Níkẹ́nẹ́ ọmọ Yorùbá ni, àti àwọn jàǹkànjàǹkàn bíi olóògbé Mọ́ṣúdì Káṣímáwò Abíọ́lá, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, orí sọ wọ́n dolóṣèlú, bó tilẹ̀ jẹ́ pé ológun ni wọ́n nígbà kan rí. Ṣùgbọ́n gbogbo eléyìí, àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, màá fẹ́ ká róye sí i nípa primaries àwọn òṣèlú Nàìjíríà yìí, kí a wá wo bí àwọn ènìyàn, àwọn ìran kan, bí wọ́n ṣe ń ṣe níbi ìgbárùkù tira wọn. Ọmọ ìyá wọn yìí ó dáa kò dáa, bàráò báńsá ni, ògbólè ni, mẹ̀kútúrú ni, báàsáásá ni, gbogbo yòówù kó jẹ́ nínú ẹ̀yà, nínú ìran Haúsá mọ́ Fúlàní, bí wọ́n ṣe ń gbárùkù tira wọn. Ẹgbẹ́ òṣèlú kan ni wọ́n pè ní ẹgbẹ́ òṣèlú PDP. Ẹgbẹ́ òṣèlú yìí, òun ni ẹgbẹ́ òṣèlú kan èyí tó jẹ́ ṣe pé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni wọ́n gbé bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n gbé jáde gẹ́gẹ́ bí ààrẹ fún orílẹ̀-èdè yìí níbi ọdún púpọ̀ sẹ́yìn. Bàbá yìí, bí wọ́n ṣe ṣe ìjọba wọn gẹ́gẹ́ bí ẹ̀yà tí àwa nígbàgbọ́ pé wọ́n jẹ́ bí ẹ̀yà Yorùbá, ó yẹ ká rí orípa ẹ̀ ní ìlú wọn. Orípa ẹ̀ náà dẹ̀ la tún ti ń rí yẹn ní ìlú wọn tí ó jẹ́ ibi tí a mọ̀ mọ̀ wọ́n pé Ẹ̀gbá Mọ́lísàbí Gbòǹgbò Àkàlà. Ṣùgbọ́n orípa ìjọba wọn ní àwọn àgbègbè wa tá a wà ńbẹ̀ yìí, ìlú Èkó ni o, South West generally, orípa wọn èyí tá a bá ń rí ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, òun náà là ń rí yẹn, orípa wọn nìyẹn. Ẹni tí ò bá rí kó má rojọ́ ẹ̀ fẹ́mi, ṣùgbọ́n tá a bá jọ rí òun là ń rí. Màá fẹ́ kẹ́ jẹ́ ká wo àwọn òṣèlú sí àwọn ìgbà àti àsìkò tí ìran kọ̀ọ̀kan ṣe ìjọba àti orípa wọn pẹ̀lú àwọn ènìyàn wọn. Musa Yar'Adua débẹ̀ o nínú ẹgbẹ́ PDP yìí, ó ṣèwọ̀n tó lè ṣe, aráyé ń kí i, wọ́n yìn, wọ́n lù lọ́gọ̀ọ́ ẹnu. Jonathan, àwọn kan ní South South, ẹ̀yà Ìgbò la máa ń karú wọn mọ́. Ó débẹ̀, ìgbà tó débẹ̀, wọ́n ní Ọbásanjọ́ san gbogbo owó gbèsè Nàìjíríà, Yar'Adua maintain ẹ̀. Ìgbà tí Jonathan débẹ̀, ẹnu mi kọ́ lẹ ti gbọ́ pé owó Jonathan o, àmọ̀dé abájọ, ẹ̀yà míì ló débẹ̀ yìí. Báwo ni n tí ẹ lè rí tọ́ka ní ìpìlẹ̀ titi wa látọ̀dọ̀ Jonathan, àwa tá a jẹ́ ọmọ Yorùbá, tẹ bá ti rí tọ́ka sí, èrè yín nìyẹn nínú ìjọba Jonathan. Àwọn ẹ̀yà tó belong sí, tí wọ́n bá ti rí èrè tó bá ṣẹ́ síbẹ̀ fún wọn, ẹ lọ fojú inú wò, èrè tiwọn nìyẹn nínú ìjọba Jonathan gẹ́gẹ́ bí ẹ̀yà tó ti wá. Bákan náà, gbẹngbẹlẹ kúrò ẹ ó ṣe ara mi, ara ni kó wá ń dálé. A wá bọ́ sínú ìjọba APC lẹ́yìn ìjọba Jonathan láti inú ẹ̀yà tí a mọ̀ sí àwọn ẹ̀yà Arẹwà tí wọ́n jẹ́ ẹ̀yà Haúsá bíi Fúlàní. Ẹ dákun, ẹ jẹ́ ká fojú wò ó, báwo ni ẹ̀yà Fúlàní ṣe rí nínú ìjọba tí a wà ń bẹ̀ yìí, bí wọ́n ń lo agbára, bí wọn ò lo agbára, bí ẹ má jẹ́ àwí nǹkan míì. Ẹ jẹ́ ká ronú. Ó lè dàbí eré bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀ yìí, bí mo wà yìí tí mò ń sọ̀rọ̀ yìí, iṣẹ́ oríran mi òun lèmi ń ṣe. Orí mi kó gbè mí, kórí wa kó jọ gbè wá, gbogbo tá a bá dáwọ́lé kó máa yọrí sí rere. Ṣé àwọn ẹ̀yà yìí, báwo ni ìjọba wọn ṣe rí sí àwọn ẹ̀yà yòókù? Báwo náà ṣe rí sí ẹ̀yà Ìgbò? Báwo náà ṣe rí sí ẹ̀yà Yorùbá? Báwo wá gangan? Mo ní báwo gangan níjọba yìí ṣe rí sí orílẹ̀-èdè láti inú ẹ̀yà tí wọ́n ti wá? Ẹ jẹ́ ká ronú. Àwa tí a jẹ́ ọmọ Yorùbá, ọ̀rọ̀ pọ̀ o, ọ̀rọ̀ pọ̀ nínú èdè Yorùbá tó jẹ́ ṣe wípé kò ní jẹ́ ká gbàgbé orírun wa, kò ní jẹ́ ká gbàgbé. Wọ́n ní tẹ̀yìn ní ká rò, ká rò dáadáa, nítorí wípé àwọn òṣèlú wa èyí tí à ń ṣe pẹ̀lú ara wa, àwọn tí a fi ń jólé, tá a fi ń kọlura wa, àbí àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n fi ń déra wọn mọ́lé, sit at home and kill their brothers, àbí àwọn òṣèlú tí ká kọlura ẹni, bó tiẹ̀ jẹ́ pé ká lọ máa ṣerú àwọn bẹ́ẹ̀ yẹn kò sí nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ká wá torí òṣèlú bára ẹni jà, ká kojú ara ẹni, àbí ká fọwọ́ òṣèlú ọlá rẹ̀ ká fi gbáni lójú nínú ìran Yorùbá, a lè máa kà ńṣe ló pọ̀ lọ jàǹtìrẹrẹ. Ṣùgbọ́n ṣé wá yẹ wá pẹ̀lú ẹ̀ níbi tó yẹ kí a ti rí oore gbà? Òun là ń wò yìí o nínú òṣèlú lásìkò yìí. Tambuwal Ó step down nínú eré PDP, ó step down fún ọmọ ìyá ẹ̀, ẹbí ẹ̀, nítorí wípé tí kò bá step down, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀yà Ìgbò lọ́lọ́run máa yàn fún, torí pé ibi tọ́lọ́run ti ní káwọn jáde tó ti lè yẹ wọ́n nínú ẹgbẹ́ tí wọ́n wà nìyẹn, gẹ́gẹ́ bí ẹgbẹ́ PDP tóun tí àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n belong sí. Ǹjẹ́ tó bá jẹ́ ṣe wípé lódodo ni ọmọ Láwùsá ń sọ wípé fún justice, fún transparency, ṣó yẹ ṣèbó yẹ káwọn fúnra wọn kọ́kún fa Wike kalẹ̀ ni, torí pé ó gbìyànjú, torí pé party yẹn, àwọn Ìgbò rò gẹ́gẹ́ bíi pé party Haúsá kó tó di pé Jonathan gbà. Lẹ́yìn ìgbà tí Jonathan gbà ní ìsìn tó APGA náà sábà ń ṣe àbáwọn party míì, Jonathan gbà, wọ́n túra wọn tò. Okun ẹ̀ náà leléyìí, òun ló mú Wike wá. Ṣé ó yẹ kí Fúlàní tó bá jẹ́ pé, ah, èmi náà fẹ́ ká tó orílẹ̀-èdè yìí ṣe, màá jẹ́ alátìlẹyìn fún ẹ, Wike bọ́ síbẹ̀? Ṣé ọmọ Fúlàní ṣe bẹ́ẹ̀? Ọ̀rẹ́ mi kan ní gbogbo ala máa gbọ́n, ó kàn lásìkò ni. Àsìkò ń rèé tó yẹ ká ronú, ká ronú, ká ronú jinlẹ̀ dáadáa gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí ìran, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí, wípé ṣé kò máa fì síbì kan ju ibì kan lọ? Ọgbọ́n wo ni wọ́n wá ń dá tó fi ń fì síbì kan ju ibì kan lọ, tẹ́ ẹ̀ sì ní rí ní tẹ́ ẹ̀ ṣe sí ẹ́? Ìṣọ̀kan ni, ìṣọ̀kan. Yorùbá dẹ̀ ló lọ̀rọ̀. Yorùbá sọ wípé tọ́ká bá síwájú, tí paramọ́lẹ̀ tẹ̀lé, tí ṣèbé ajífàrúru tó ń bọ̀ lẹ́yìn, tọ́ká ò dúró. Ó ní ta ní bàbá ẹni tí ó kọ ọmọ ejò lọ́nà. Ọ̀rọ̀ ni ibi tí ìṣọ̀kan ṣe wà nìyẹn. Ẹ jẹ́ ká wo orílẹ̀-èdè yìí dáadáa. Ọwọ́ tí àwọn ẹ̀yà Haúsá fi múra wọn, àtọlọ́lá wọn àti olòṣì wọn ni wọ́n jọ ń gbádùn ìjọba wọn. A rí púpọ̀ púpọ̀ tí wọ́n bá ń tàn yín wípé North ni òṣì pọ̀ sí jù, wọ́n fẹ́ kẹ́ máa rí yẹn máa kọ gẹ́gẹ́ bí news ni. Ibẹ̀ ni wọ́n ti gbé ọlá lọ sí North lásìkò yìí. Ẹ jẹ́ ká fura kíyàn tó lè sọ pé born to rule. Ẹ mọ tó ń jà kó tó di pé wọ́n ti ròógùn ni, kó tó di bó bá tún ṣe wà yìí. Ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura. Mi ò ṣègbè fẹ́ nìkan. Mo wá fẹ́ sọ òfófó kan fún yín léyìí tí ẹ ti mọ̀ tẹ́lẹ̀ nípa ọ̀rọ̀ òṣèlú yìí, pàápàá nínú APC. Ṣe rí pé gbogbo àwọn ìran tí wọ́n jẹ́ ìran Fúlàní àti Haúsá yìí, àwọn kan wọ́n láwọn kan wọ́n ti ń drop fún Lawan, Lawan tó jẹ́ Senate President ní orílẹ̀-èdè tá a wà yìí ni o. Ẹ jẹ́ ká kàn tiẹ̀ wo àwọn ìgbésẹ̀ ìgbésí ayé Lawan fúnra ẹ̀ tí wọ́n drop support fún yìí láti fi counter pé àwọn sọ pé àwọn fẹ́ counter Àtíkù ní area títí ẹ̀, ṣùgbọ́n wọn ò ṣe bẹ́ẹ̀ nìkan, pé wọ́n fẹ́ kí pressure kó pọ̀ fún ẹni tó jẹ́ ṣe pé Yorùbá tó bá wà nínú òṣèlú àbí Ìgbò tó wà ní òṣèlú nínú ẹgbẹ́ APC. Ìmọ̀ Bọ́lá Tinubu ni, àbí Ọ̀ṣínbàjò ni, àbí Ìbíkúnlé Amósù, àbí Fáyẹmí, ọ̀gá ìmọ̀ye àwọn tí wọ́n jáde tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, kí pressure yẹn kó lè pọ̀ fún wọn. Wọ́n kún ti mógun ìjàrí níbi tí agbára Ìgbò wà, wọ́n ti yọrí ń bẹ̀ lásìkò yìí. Ó kù sọ́wọ́ ẹ̀mí àti ìwọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àti ẹ̀yà Ìgbò. Àwọn kan ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn kan nílẹ̀ Haúsá sọ wípé àá a kì í bá ní jẹ ká bá ní mu, ká tún ṣe lénìí lẹ́yìn ẹni. Ganduje ìyẹn ń tẹ̀lé ìkan nínú àwọn tí wọ́n ń díje fún ipò president tóun jẹ́ ọmọ ìran Haúsá nínú àwọn tó jẹ́ ọmọ Yorùbá wa, òun tẹ̀lé àrítí ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé wọ́n nígbà tó dé Ogun State ṣe ló ń sùn. Ọlọ́run foríjì gbogbo wa. A gbọ́dọ̀ má ká má fira wa, Ọlọ́run má jẹ́ àrí ìbànújẹ́. Àwọn ọ̀rọ̀ míì, bàbá mi á ní òdodo ọ̀rọ̀ bí ìsọkísọ. Ẹ wá wo àwọn ìṣesí yìí lásìkò yìí. Ǹjẹ́ àwọn kan tó sọ pé ẹnìkan sì règún, Ṣé tán bá sún èèyàn kan gírí ńgbà míì, ìjà àwọn ọmọ Yorùbá tá a wá wà nínú òṣèlú, kí la wá ń ṣe? Ǹjẹ́ a ti fìmọ̀ ṣọ̀kan ká gbágbára fẹ́nìkan kó síwájú, àbí a tún yẹ̀yìn padà síra wa ni? Ẹ̀yin ẹ̀yà Ìgbò, ibo lẹ fẹ́ yà sí? Mo dá yín dá ọ̀rọ̀ tiyín, ẹ máa yanjú ẹ̀ lábala ọ̀rọ̀ tiyín. Àti rí báwọn ìran Haúsá ṣe ń ṣe tiwọn lásìkò yìí. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ jù báyìí lọ. Ẹ jẹ́ kí n mú un ṣe láwàní tí wọ́n fẹ́ gbé tí Yorùbá táwọn Haúsá tí wọ́n support lásìkò yìí. Ṣe mọ̀ wípé kò tọ́ lẹ́ni tó yẹ ká support tó bá jẹ́ bí ìwà Yorùbá, gẹ́gẹ́ bí Yorùbá ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀. Nínú ọ̀rọ̀ Yorùbá, a rí láwàní yìí gẹ́gẹ́ bí olójú kòkòrò. Nígbà míì, ọ̀rọ̀ Yorùbá tó sọ pé ó pa erin, ó gbé erin sórí, òun fẹsẹ̀ wá ihò rẹ̀, òun ní ìwà láwàní jọ láwọn àsìkò èyí tí wọ́n fẹ́ díje tó fẹ́ tó ó lọ gba fọ́ọ̀mù kí Láwàní. Àwọn nǹkan míì wà Yorùbá ò ṣe rí, àwọn Haúsá náà ṣe, wọ́n dẹ̀ ń ṣe láṣegbé dànù. Àwọn Fúlàní máa ṣe, wọ́n máa ṣe láṣegbé. Ẹni wọ́n bá pa àpagbé, ẹni wọ́n bá ṣe. Ṣé are we so that useless? May we never useless in our lives. Are we so that being downrated? I don't know the English I can use. Àwọn tó bá àwọn bàbá wa, Professor Wọlé Ṣóyínká, wọ́n máa kọ́ mi lóyìnbó tí máa lò sí. Just imagine tó yẹ ṣe pé wọ́n máa believe pé gbogbo nǹkan làwọn lè ṣe anyhow with support we give to these people. Ẹ̀yin ọmọ Yorùbá ni mo wá bá sọ̀rọ̀ o. Láwàní ńkọ́? Pẹ̀lú bóyá gba fọ́ọ̀mù, ó gba fọ́ọ̀mù senate, ó gba fọ́ọ̀mù, ó tún gba fọ́ọ̀mù president, wọ́n tún wá ṣú ẹ̀ lórí social media, àwa rí gbogbo ẹ̀. Ibo la ti ń ṣerú ẹ̀? Look at this thing. Ṣé lọ́ọ̀yà kankan ò rí ni? Ṣé adájọ́ kankan ò rí ni? Ṣé àwọn èèyàn orílẹ̀-èdè yìí tí wọ́n bá tiẹ̀ rí tó bá ṣe tí àìmọye irú ẹ̀ tó ti ń ṣẹlẹ̀? Àbẹ́rẹ́ ni tí wọ́n ló kó jẹ tó ń gbé lọ sí court, tó lo crusher, tó wé orí, tó bọ́ra lẹ̀ tán, tó tún tó wọnú yàrá, tó yíra padà, tó tún jọ tó tóun pẹ̀lú àwọn ìjọmọ́ ẹ̀ tó ń jọ́sìn. Ẹ jẹ́ ká ronú dáadáa, àwa tí a jẹ́ ọmọ Yorùbá. Lásìkò yìí, màá fẹ́ dánu dúró nítorí wípé Yorùbá sọ pé fọ̀rọ̀ síkùn bí àgbà, nítorí wípé tá a bá mọ̀ púpọ̀, á sọ púpọ̀, á rò púpọ̀. Ṣùgbọ́n gbogbo eléyìí kékeré díẹ̀ tíntínní bíntínní ni nínú àríwòye tèmi tí mo ní kí n lé sí ojú ìwòran gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n. Ẹ máa sọ comment yín, ẹ máa drop comment yín gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, ẹ drop àwọn comment yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ drop àwọn comment yín gẹ́gẹ́ bí ọmọ Haúsá sí Fúlàní, ẹ dẹ̀ drop comment yín gẹ́gẹ́ bí ẹ̀yà Ìgbò, láì tàbùkù sẹ́nìkan. A jọ ń wòye ọ̀rọ̀ ni, kò sì fàjà. Àwọn kan sọ pé wàhábì kò fàjà, ó pé òbí ni. Kórí kó máa ṣọ́ gbogbo wa, a ní ṣerú ara wa o lórílẹ̀‐èdè yìí. Ìfẹ́ àti ìrẹ́pọ̀ ni Ọlọ́run yóò jẹ́ ká fi lulẹ̀ yìí pẹ́pẹ́. Ìtorí ìjọ míì, ìjọ rẹ̀ tá a tún fi máa pàdé, ire òun náà lójú owó rí, ire nìkàjùmọ̀rí, ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.